Wa bẹ̀ wọ́n o, ẹ wo jàǹkárá. Ẹ bá wa bẹ̀ Sanwó-Olú o. Ẹ bá wa bẹ̀ Sanwó-Olú. Ẹ bá wa bọ̀ of Lagos o, ẹ wo jàǹkárá. Ah, APC, ayé yín ò ní da o. Bálálẹ́ bá ní ó da fún aláàrọ̀ níjó da fún yín. Ah, ẹ wo bọ́nà ṣe rí APC. Àwọn àyín scam politician. Ẹ àṣìlá ní sí àmà rárá lọ́ba lẹ́kọ̀ọ́. Ó mọ̀ á ga o, ó mọ̀ ga o. Ẹ wo jàǹkárá, ẹ wo omi, ẹ wo omi. Sanwó-Olú òsì ló ń ṣiṣẹ́. Ẹ ṣàánú wa lẹ́kọ̀ọ́, ẹ ṣàánú wa jàǹkárá o. Ẹ wo bó ṣe rí, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo ṣíàmánu wa olóṣù 3 àárín kankan o, ọdún kan ti pé. Ó ga o. APC, ẹ ní dá o, ẹ ní dá rárá. Nǹkan náà ṣe fún wọn Kwara náà máa ṣe fún yín. Ó tó gẹ́ náà máa lò fẹ́yìn náà lẹ́kọ̀ọ́ yìí.